Dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, tó lẹ́mìí wá, tó ní gbogbo táà ní. A ti wà pẹ̀lú ọ̀kan nínú àwọn tí Ọlọ́run lò láti jẹ́ iṣẹ́ rẹ̀. Bàbá ọ̀kan ni Ọlọ́run, Alàgbà Tádé Ashifat. Àgbà akọ̀ròyìn ni wọ́n. Gbọ̀ntẹ̀ bá ti ń ká ìwé ìròyìn ìgbálẹ̀ Encomium, ẹ ti máa máa rí orúkọ wọn. Ṣùgbọ́n iṣẹ́ Ọlọ́run àti ìròyìn méjèèjì náà ni bàbá gbé dání tí kò dí kan lọ́wọ́. Ká tó wọ ní ètò ẹ̀bá kí àwọn ojú tó ń wà.
Tó adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, gbogbo ẹni tó ń wò wá nílé lóko lọ́nà odò lẹ́yìn odi, adúpẹ́, adúpẹ́ pé a tún ń ríra bá sọ̀rọ̀, a tún ń wòra wa báyìí, adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí ẹnu ọpẹ́ wa kó kan. Àsìkò mọ́ra ọdún iléyá, torí ó ń wò wá báyìí, àwa náà kọjú sí i. Ẹni tí ó ṣe ń bẹ̀ ó múra, ẹni tí ò ní ṣe ń bẹ̀ náà ó múra, ẹni tó yẹ pé kan tó kù tí ó ṣe láyé ni òun náà múra. Ọlọ́run ọba wá kà wá kún ẹni tí ọdún náà tí ó pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, tá a wàá ṣe, tá a tún wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé nínú ọlá ńlá, nínú ọ̀dẹ̀ra tá à ní fàìsàn lùgbà. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ó ṣe gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́tùn lósì lórílẹ̀‐èdè káàkiri, inú ọmọ pàǹdọ̀rọ̀, inú òfin inú ọlá ọmọ pàǹdọ̀rọ̀ tí wàá gbòǹ bẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run. Lọ́la wàlá haúlá wàlá quwwata illa billahi al-azim. Àmín.
Bàbá, ìbò 2027 ó ń kanlẹ̀kùn dẹ̀dẹ̀, ó ń súnmọ́, àwa náà ń súnmọ́, àwọn olóṣèlú wọ́n sì ti ń gbáradì láti gbapò lóríṣiríṣi ọdún 2027, pàápàá ààrẹ wa wọ́n fẹ́ lọ lẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ òṣèlú alátakò àwọn náà ń múra 2027. Ètò òṣèlú wa bó ní ó ṣe rí, ìbò ní forí sọ.
Nípa máa sọ kínní kan, a sọ̀rọ̀ àná di bá mi ẹ̀ kójúmọ́ tó mọ́, òun ni Ọlọ́run ọba. Àlùmọ̀dábìrò náà ní pàgbádà, kò sí tó tẹ́nìkan lè kó mọ̀, wàlá wàhálà Ọlọ́run ló nímọ̀ jù, wàlá wàhálà ni wàlá kúwátá ilà bìlà àlẹ́ àṣẹ àti àyínkọrin àtọgbọ́n rẹ tí ò bá sí mọ́ Ọlọ́run ọba òfo ni. Gbogbo ní tá a rí kárí fìrífìrí ni àwa ń rí, Ọlọ́run ọba ló nímọ̀ nípa ohun gbogbo. Tá a bá ní funfun ni lénìí, kílẹ̀ ò tó mọ́ lọ́la, Ọlọ́run lè padà kó tún yí padà. Ṣùgbọ́n ní ìlú ẹni tó mọ́ lénìí, ìbò 2027 ayé ò tiẹ̀ ẹ rí i pé tá a bá wò ó nù sẹ̀mí ayé wa Nàìjíríà, àti pa kádàrá 2026 àti jàmọ́ 2027, àti ẹ̀dọ́rọ̀ kankan sọ lórí ẹ̀ bí kò sí pé oṣù ọdún tó tẹ̀lé 27 27 láti kọ́tà ká tó wọ January ọdún yìí, 2027 là ń pariwo. Ẹni tí ó ṣe nínú olóṣèlú tí ó di 2007 nínú òṣèlú kò mọ́ra rẹ̀, ẹni tí ò ní ìdá gan mọ́ra rẹ̀, ẹni tí ò ní ìdá náà ń sáré. Sẹ́rí ọdún yẹn, ọdún ìjàdura ni fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú. Ìmọ̀ para ẹni, assassination, either spiritually or physically, ó máa wáyé. Torí lórí àga ẹyọ kan, èèyàn bíi 11, 20 èèyàn ń dùn, ẹyọ kan náà ló sì mú. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn oríṣiríṣi nǹkan náà fi ń wá agbára lọ́wọ́lọ́wọ́ báyìí. So bọ́ ọba kó pa ni, bó ọba kó bù lẹ́sẹ̀ lẹ́yìn pé wọ́n tó bá fẹ́ kópa ní òṣèlú 2027, láti primary náà ni yóò ti lọ tí wọ́n gbọ́dọ̀ máa dúnra rẹ̀ tó àwọn tó nímọ̀ lọ nípa kí wọ́n lè ró ẹ lágbára. Má lérò pé mo ti wà níbì kan sí nìkan club ńlọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọn o. Survivor of the fittest ni wọ́n náà jàdúrà rẹ, kó sá sọ́tún kó sá sósì, ṣùgbọ́n fi ìbẹ̀rù Ọlọ́run ba kó fi ṣe. Irú bá ṣe wà ń sìn, àwọn olóṣèlú bí wọ́n ṣe kóra wọn jọ ń sìn, gbogbo ìdìtẹ̀ gbogbo olóṣèlú alátakò sí lórí ọ̀rọ̀ Tinubu ni. Báwo ni ò ṣe ní wálẹ̀ kejì ló ń kálukú ńlé, ṣùgbọ́n àlè tí sọ pàtó pé ẹni báyìí ni ó wọlé, ẹni báyìí ni ò ní wọlé, Ọlọ́run tí ì fi hàn wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe ń lọ, ẹ rí i pé iṣẹ́ tó ń lọ láàrin àwọn alátakò ní àjàtúkà ní tàgbáàrin kéèjì kọ́ mọ́ gbóhùn ẹlẹ́yọ̀, kára lé kọ́ mọ́ gbóhùn ara oko, kéde wọn mọ̀ yẹra wọn. Láti inú ẹgbẹ́ wọn ń takora wọn, láti outside wọn ń takora wọn. So ara tó wà lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n a kàn kìlọ̀ fún ààrẹ Tinubu, kò tí ì ṣe wípé báyọ̀ wọ́n ti débẹ̀ o, torí ní tá à ń wò yìí, ṣàgàfúlà kọ́ ló ń ṣàbójì fún wa o. A ò mọ̀ bóyá ká tó dìbò ní rògbòdìyàn wáyé tí bò ṣe ní wáyé ni, àbí kété tí wọ́n bá ànáǹsì ìbò ní rògbòdìyàn wáyé, torí dùgbùdùgbẹ̀ kan sì ń bọ̀ wá já.
Tí ó milẹ̀, tí ó mi òkè lórí ọ̀rọ̀ ìbò 2027 yẹn. Àyàfi ká kún fún àdúrà, gudugbẹ̀ kan ń bọ̀ wá já. A ò lè sọ pé wọ́n á dìbò yẹn o tàbí wọn ò ní dì o, ẹnìkan ní wọlé, ẹnìkan ní ẹni tó rí kó wọlé. Ìjà wà, gudugbẹ̀ á wà tí á já. Tó bẹ́ẹ̀ pé tá ò bá múra, ìjọba fìdíhẹ́ fẹ́ lè fẹ́ wọlé. So ìdí nìyẹn, kì í ṣe pé tí a lè sọ pé a ti rí pàkín bí ó ṣe rí rè ló jẹ́ pé gbogbo wa náà ká kún fàdúrà ibi tá a bá ká bọ́ lọ́wọ́ bá sọ, ibi tá a bá ń fẹ́ kọ́lọ́run bá gbọ́rọ̀ wá sí ibi tá à ń fẹ́. Ṣùgbọ́n Olúwa ó ṣetán láti yà wá lẹ́nu lórí orílẹ̀-èdè ní 2027. Olúwa fẹ́ surprise wa. Ibi tó fẹ́ gbọ́rọ̀ yẹn gbà, ó fẹ́ surprise wa. Gbogbo àwọn ànímọ̀ kankan o, ṣùgbọ́n ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà, ó máa fi surprise fún gbogbo wa. Bó ṣe jẹ́ nìyẹn. Èmi ni mo fẹ́ digbá, mo fẹ́ dàwó, nǹkan kan sọ, ó ń sọ sápò ara ẹ̀ ni.
Ààrẹ ni. Ṣùgbọ́n Kí ààrẹ kan ṣọ́ra gidigidi.
Fúnra rẹ̀ ni. Yes. Torí ibi tí wọ́n lè tí wọ́n fọkàn àwọn èèyàn tí wọ́n ibi tí wọ́n fojú sí.
Ọ̀nà lè má gbàbẹ̀.
Ọ̀nà lè má gbàbẹ̀ o. Òwe ni mo fi pa fún àwọn tó sọ, ṣùgbọ́n ibi tí wọ́n fojú sí, ọ̀nà lè má gbàbẹ̀. Á dé stage kan, owó ò ní ṣiṣẹ́ o. Owó ò ní ṣiṣẹ́. Àwọn kan sì wà tó jẹ́ pé tí wọ́n ṣe é ṣe wípé àwọn nífẹ̀ẹ́ wọn dénúdénú tí wọ́n ní wọ́n ń ṣe irọ́ ni o. Àwọn ẹrú ẹni báyìí, àwọn kan tí wọ́n fẹ́ sìn án dé bèbè ibi tí wọ́n á ti yọ sọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ wọn. Correct mo sọ yẹn.
Bàbá, ẹ ká tó máa lọ, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Iran àti Amẹ́ríkà, torí pé láti bí ọjọ́ mélòó kan rògbòdìyàn tí ń wà ńbẹ̀ tí ọ̀pọ̀ ẹ̀mí ti sùn. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ceasefire, ṣùgbọ́n ẹ̀mí tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ kò lóǹkà, bẹ́ẹ̀ ni dúkìá tó ti bá lọ náà kò níye. Ojú wo lẹ fi wò ó?
Òdodo ni. Ní nígbà ìjà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti ṣèfọ̀rọ̀wánilẹ́nuwò fún mi lórí ìkànnì kan lórí ọ̀rọ̀ yìí. Mo sọ fún wọn wípé ohun tí ò kan Amẹ́ríkà ló yọjú sí, pé Amẹ́ríkà sì máa tẹ́, pé Trump ó máa tẹ́ káàkiri àgbáyé, pé a máa sá kólóbákólóbá, wípé torí pé Ọlọ́run fẹ́ jẹ́wọ́ agbára ni. Ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé Ukraine, Russia, Lebanon, Iran, Israeli, Sudan, Pakistan, oríṣiríṣi, ẹ rí i pé kò síbi tó rọgbọ náà lọ́wọ́lọ́wọ́. Even ní UK lọ́wọ́lọ́wọ́ yìí náà, bí ó ṣe yọ ààrẹ wọn náà ni wọ́n ń so kò síbi tó rọgbọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ibi ló ń mì tìtìtìtìtì. Tí èmi orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ bá sọ̀rọ̀ ńgbà yẹn náà wípé ẹgbẹgbẹ̀rún Trump kan ní ó dẹ́kun Boko Haram àti bandit. Ṣé wọ́n ti wá pa wọ́n? Ṣé wọ́n ti lé wọn? Ìjẹta ní wọ́n tún náà ṣe strike yìí, wọ́n ní wọ́n tún náà strike láìpẹ́.
Abẹ́òkúta gan, odidi ìdílé náà jí gbé. Wọ́n lọ bá wọn, wọ́n dẹ̀ jí wọn gbé.
Àkànyìn ìmájì.
Lógùn State níbí.
Àbí tí San Francisco, wọ́n náà ju bọ́ǹbù látòkè, civilian náà tó parọ́ rẹpẹtẹ báyìí. So sẹ́yìn wá àkókò Olúwa ń fi yé wa wípé òun ní alágbára, bí kò sí pé òun bá kọ́ ilé náà tó ń kọ́ ń ṣe lásán ni. Gbogbo ìmọ̀ látún ló ti kinní kankan kan Trump ni ó ṣe òun gán ti ogun tó ń gán ń fèsì kò tí ì borí ẹ̀. So ogun ilẹ̀ Iran kì í ṣe tí Amẹ́ríkà ó borí, torí tí wọ́n bá ní borí èèyàn ni pé gbogbo ohun tẹ́ fẹ́ kẹ́ni ó jẹ́ kò jẹ́, ẹ gba ètò ìṣèjọba tó ń ṣe, ẹ padà ẹlẹ́fẹ́ change ìjọba wọn kúrò ní kinní kan Republic of Iran, Supreme Guard kinní kan, ẹ lè jẹ́ àbí ṣé wọ́n ti change ẹ̀ láti ìjọ Wọ́n lè change ẹ̀.
Àbí?
Bí wọ́n dẹ̀ ṣe ń jagun ẹni ilé kókó mọ́ bá Amẹ́ríkà náà sí àpẹẹrẹ pé Olúwa kò lọ́wọ́ sí nìyẹn. Bẹ́ẹ̀ bá dé ọ̀nà tó ń gbé lamẹ́ríkà ni wọ́n á sọ fún epo gan ti di bí five kinní kan point something dollar per gallon tí ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo gbọ́ sí pé inflation tún ti lọ òkè by 3.8% lẹ́nu ìjọ mélòó síra wọn. Síbẹ̀ náà wọ́n á láwọn ṣe ìfikùnlukùn kálàáfíà lè wà. Ẹni tẹ́ ń ṣe yẹn, ẹ̀ náà lẹ tún fín àwọn ará bí níran. Àwọn dẹ́ẹ̀ níbi tẹ́ ẹ ní kàn òkú ẹ̀ ò lè kó ń bẹ̀. Àjogúnbá àwọn ní Strait of Hormuz, àwọn ó block ẹ̀ pa, ẹ̀ náà lẹ́yìn ó block àwọn náà pa. Àwọn àdì pé wọ́n á di ìjà àgbà méjì, bí ẹni méjì bá dẹ̀ ti jà pé koríko bẹ̀ ní ó forí fà. Ó ní tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lójú ọ̀ràn gbogbo àgbáyé, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè ọ̀lẹ lágbàáyé, àwa tá a máa yáwó kiri báyìí lágbàáyé. So ẹ rí i pé ọ̀rọ̀ epo, mo sọ fún yín náà níbẹ̀rẹ̀ ọdún pé àsìkò pé àwọn ilé kókó kan ń bọ̀ débi pé ńgbà ọ̀rọ̀ epo á fẹ́ tún bẹ̀bẹ̀rẹ̀ ní 1,500. Mo sọ pé kì í sọ̀rọ̀ pé Dangote dá sí bẹ́ẹ̀ gbá Dangote 10 wá.
Bẹ́ẹ̀ni, sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Kò ní change kádàrá yẹn. Nísìnyí, ẹ lọ rí táwọn epo ń sìn ₦1,420 per litre. Èyí tó cheap jù ní ₦1,385 per litre. Ní ibìkan ní north, wọ́n sì ń rà ní 1,600, 1,500. Kò sì tí ì dúró. Ó sọ fún náà yìí pé nígbà tí ọdún bá ti ń lọ, tó ń lọ bí July, August, pé oúnjẹ ó tún padà wọ́n, pé oúnjẹ ó padà wọ́n. Ẹ lọ́wọ́ tí wọ́n ń ta táǹsì ata ẹ̀kúnwọ́ kan sí ₦500 ni, ata 5,000 sí ọbẹ̀ kọ̀sẹ́jà 5,000 báyìí. So nǹkan ó tún padà wọ́n. Káwọn kálukú kó dúnra ẹ̀ ni mo sọ fún jàfórí ẹni wọ́n jàfẹ́ nìkan. Tọba lórí ìgbà tí ground bá level lóòótọ́ ṣe nǹkan kan ló pa ọ́. Bẹ Ọlọ́run kí wọn náà jẹ́ kan láàrin àwọn èèyàn ìgbà ibikíbi tó bá wà, kí kádàrá tiẹ̀ náà darí kọbẹ̀, kí wọn náà rí tiẹ̀ ń bẹ̀ ni. Ṣùgbọ́n pé ìjọba yìí ó ṣe nǹkan kan, irọ́ ni o. Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Wọn náà rí pé látẹnu bàbá kan sọ̀rọ̀ náà, wọ́n ní jàfórí ẹ pé kò síbi tó bá ti wà tí wọ́n náà rí pé wà ọ̀là wà ń bẹ̀, ibẹ̀ ni kí wọ́n náà kó jàfórí ẹ, kí ẹlẹ́dàá ẹ kó gbé ẹ lọ. Bàbá, tá a bá rẹ́ ní ẹni tó fẹ́ jàfórí ẹ, tó fẹ́ kí orí gbé òun lọ ibi tí ọlá wà, ibi tí ọrọ̀ wà, ibi tí oríire wà, àrísìkí àti ìgbéga wà, nọ́mbà náà lè pè é sí?
Nọ́mbà mi ò yí padà: 07068720656, 07068720656. But mo máa ń lò mo lò yẹn náà WhatsApp, mo máa ń lò jù lọ ní WhatsApp ní 09028046368, 09028046368.
Òun náà rẹ̀ ti gbọ́ yẹn. Ọ̀nà tó wà níta yìí, ó tó aṣọ gbẹ, ó tó aṣọ sá. Tí wọ́n náà bá rí pé nǹkan dojúrú fún ẹ, torí pé nǹkan ò lọ bó ṣe ń lọ, ètò máa bọ̀ lọ́dọ̀ bàbá kan sọ̀rọ̀ lọ́hùn. Àwọn tí wọ́n bá wọn rìn, ṣùgbọ́n pátá náà ni wọ́n ti ń sọ pé àwọn rí àánú Ọlọ́run, àwọn rí oore Ọlọ́run, àwọn rí àánú gbà. Testimony pọ̀. Ọjọ́ tá a máa sọ yẹn, àtúngbọ́ àmọ́jọ́ sí ìdí ti rí pé àwọn èèyàn ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látọ̀rọ̀ bàbá kan sọ̀rọ̀ lọ́hùn. Àtúntò náà tún padà bọ́ lọ́jọ́ mi. Ire o.